Ah, baba landlord.
Eh? How come? There's nothing you will do. You must pay my money. Give my money. You must pay my money. What is it? Yes. No, you have to.
Pay money. I get pay money. Bring the money.
Yes. You must pay my money.
Bring the money.
Ah, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, màá sanwó yín. Ó kàn jẹ́ wípé.
Mr. Jide, ẹ má ṣe ìyọnu, kì í ṣe nǹkan tí mo bá wá nìyẹn. Ṣé ẹ ti gbọ́ nípa ìsìn ẹ̀mí mímọ́ ti ìjọ Ìràpadà ti ọdún yìí?
Rárá sà.
Ah, ìsìn ẹ̀mí mímọ́ òun ní ìsìn tí a máa ń ṣe ní ọdọọdún ní ìjọ Ìràpadà, níbi tí ogunlọ́gọ̀ ènìyàn ti máa ń kójọ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé fún ìwòsàn, ìdáǹdè, ìtúsílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, níbi tí bàbá wa nínú Olúwa, olùṣọ́ àgùntàn àgbà ti ìjọ Ìràpadà, Pásítọ̀ E.A. Adébóyè àti àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run wó ogun ayé àwọn onípòjìpò tí wọ́n wá sí inú ìsọjí náà. Bẹ́ẹ̀ ni, àkórí tí ọdún yìí òun ni orin ìṣẹ́gun.
Orin ìṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà mo fẹ́ kọrin orin ìṣẹ́gun.
Tó bá wọn níbẹ̀, ẹ darapọ̀ mọ́ wa láti ọjọ́ 4 sí ọjọ́ 9 oṣù 12 ọdún tí a wà yìí.
Níbo wá nìyẹn sà?
Ọ̀nà òjì púpọ̀. Redemption Camp náà ni, kìlómítà 46 Lagos Ìbàdàn Expressway àti gbọ̀ngàn kìlómítà 3x3 ní Ṣìmáwá. Ibẹ̀ ni ogun ayé onípòjúpò yóò ti máa ṣẹ́, tí olúkúlùkù ènìyàn yóò sì máa kọ ìṣẹ́gun.
Mo fẹ́ wà ṣùgbọ́n.
Ẹ má ṣe ìyọnu Mr. Jide, a ó jọ lọ ni, ṣùgbọ́n ẹ rí i dájú pé ẹ pe àwọn ẹlòmíràn dání. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ ó kọrin ìṣẹ́gun.